Wọ́n ní kí bàbá kó gbìyànjú láti parí gbogbo ìjà tó wà láàrin gbogbo àwọn ọmọ Yorùbá ní gbogbo àgbáyé, kí gbogbo wa dúró lọ́ọ̀kan ṣoṣo, ká dúró firmly, pé torí wípé àìrìnpọ̀ ọmọ ejò òun ló máa ń fìyà jẹ ọmọ ejò. Ọmọ ejò tó bá rìn pẹ̀lú àwọn ìyá wọn, kí irú wọn máa pẹ́ láyé. Firmly, pé torí wípé àìrìnpọ̀ ọmọ ejò òun ló máa ń fìyà jẹ ọmọ ejò. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká pa gbogbo àwọn òfin yìí mọ́. Nísìnyí báyìí, mo máa play ohun bàbá wa, kó má dàbí pé ẹ Masbi kàn sọ tiẹ̀ ní kinní kan kinní kan. Mo máa play ẹ̀ nísìnyí, ẹ rí i pé kò ń ṣe pé Masbi kàn sọ tinú ẹ̀, Masbi wá sọ̀kọ̀ tí bàbá wa sọ síta ni.
Torí wọn ni wọn bínú pé mi kí àwọn mi tó ẹ̀kọ́ kì í bá lè fi kì í kí ẹgbẹ́ mi ẹni náà wọ ẹgbẹ́ náà lẹ́yìn lórí ìwà ní dúró ìní kí í. Mo gbọ́dọ̀ ṣe fídíò ti special ni. Mo kí gbogbo ẹgbẹ́ wa níbẹ̀ bá lórí bàbá mi ayélujára. Bàbá ayélujára, bàbá tó mọ̀ pé bàbá lọ́rùn bàbá òkè. Bàbá mi òkè ní ọ̀run tó òkè ní ọ̀run. Òkè yín gan, òkè yín gan, ọjọ́ òní tì í láéláé. Inú mọ́tò mo sì wà náà, mo wà ní jẹ́ kọ̀ǹfà pẹ̀lú àwọn fámìlì mi. Mo wà pẹ̀lú àwọn fámìlì mi, a sì ń lọ lé mi. Bàbá àti bàbá dáadáa, bàbá wa yóò, bàbá yóò, bàbá Akíntóyè, bàbá dáadáa. Ẹni tó bẹ̀rẹ̀ nígbà sẹ́yìn ṣe.
Koiki Media bringing the world closer to your doorstep.
Báyìí lọ́wọ́ kan, ojú ọ̀gbọ̀dọ̀ tiwa. Láti ló bára ọjà gbogbo ìjà tí bá bẹ bàbá èlò lórí wa parí gbogbo ìjà pátápátá. Òun tá à ń lóde ti dé, èmi ọmọ yìí ti dé padà.
Ṣé ń gbọ́?
Mo ti dé padà. Mo ti dé padà. Lọ́gbọ́n ti bá àjùlọ lọ́rùn wá. Àṣìlọ́ pẹ̀lú Fúlàní mọ́. Bàbá mi ẹ̀mí yóò wọ̀. Mo sọ fún yín ní wọ́n tó máa báyìí. Ẹsẹ̀ mo dúpẹ́ mo ní kí gbogbo lẹ́yìn. Mo kí gbogbo ẹgbẹ́ wá jẹ mo ẹ má bínú bàbá mi o. Ẹ̀yin mọ̀mọ́ mi tẹ wà bẹ́ẹ̀ lọ́jọ́ ti yín o. Ẹ kú náírà, ẹ kú náírà. Ẹ dákun. Ẹ dọ́kítà òkè ní ọ̀run. Òkè yàrá bàbá mi ayé màá tún yín kí lọ́tọ̀ ìbá délé. Ẹ ṣé mo dúpẹ́ bàbá. Ẹ ṣé ẹ kú pàdé. Ẹ ṣé gan. Orúkọ mi ní Sunday ọmọ yín Ìgbòho tó. Ayọ̀mídé, ọmọ ọlọ́pàá ọmọ ọlọ́sìn. Mo ti dé padà. Mo ti dé.
Ìgbòho Òòṣà.
Mo dé ìyá mi. Yèyé lára. Mo dé padà. Mo ti dé ti Ọlọ́run lára. Mo dé ti Ọlọ́run. Mo ti dé ti Ọlọ́run báyìí. Kì í ṣe Sunday Kútọ́nù wà ó. Sunday Jamani International Sunday.
International Sunday.
Òòṣà.
Gbogbo ọmọ Yorùbá pátápátá káàkiri ayé.
Òòṣà bí òòṣà.
Òòṣà, òòṣà. Nígbà tí bẹ̀rẹ̀ ní pẹ́rẹ́.
Ẹjọ́ láti mo fẹ́ gbọ́ ọ̀kan tó lóye sọ tó lóye. Wọ́n kọ́kọ́ pè Sunday Kútọ̀nù ẹlẹ́kìí ṣe Sunday Kútọ̀nù kúlẹ̀ wà láì.
Mo ti dé Sunday International Sunday.
Ṣé ń gbọ́?
Ìgbòho Òòṣà.
Àṣẹ wà.
Koiki Media bringing the world closer to your doorstep.
Àṣẹ.
Àṣẹ wà.
Àwọn ọlọ́wọ́ ọ̀rọ̀ àwọn ọlọ́wọ́ ọ̀rọ̀ wọn rárá wọn, wọ́n lọ parapọ̀, wọ́n tó kò jẹ́ ọlọ́wọ́ ọ̀rọ̀ wọn fúnra wọn rárá wọn, kọ́lọ́ tí kọ́lọ́ tí wọ́n rẹ̀. Àsìkò láti ọ̀rọ̀ àsìkò láti ọ̀rọ̀ tọ́lọ̀ wọn. Kí gbogbo wọn lọ sí àkọ́kọ́ kọ́ múra, àìsàn Fúlàní ẹgbàgbé gbọ́dọ̀ fẹ́ ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹgbàgbé kò díẹ̀, ẹ kò díẹ̀.
Ìgbòho Òòṣà.
Gbogbo ẹgbẹ́ ṣẹlẹ̀ sí mi láti gbé ìpinnu kádàrá mi, kì í ṣèyà, kì í ṣe kádàrá
Ṣèbẹ́ gbọ́?
Koiki Media bringing the world closer to your doorstep. The 9th of October 2023, and the time is still almost 6 p.m., 1800 hours.
Bẹ́ẹ̀ ni.
Ẹgbàgbé kò díẹ̀, ẹ kò díẹ̀.
Ìgbòho Òòṣà.
Ṣèbẹ́ gbọ́?
Koiki Media bringing the world closer to your doorstep. The 9th of October 2023, and the time is still almost 6 p.m., 1800 hours.
Hmm.
Media tó bá ti kú àgbàlagbà, á yọ fóònù media àti àkọ́dá tó kọ́ ọ̀sẹ̀ pé kò tiẹ̀.
Ṣèbẹ́ gbọ́kàn tí wọ́n bá sọ sí, wọ́n ní media tó bá ti ń ṣẹ̀kẹ́ èébú, tó ń bú àwọn àgbàlagbà, a máa yọ kúrò nínú media wa. So ẹ̀yin tẹ́ bá ní personal issue pẹ̀lú anybody, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, à ń jìjàgbara ni. Ajìjàgbara dẹ̀ yàtọ̀ sí blogger. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé family life tàbí personal life èèyàn lẹ́fẹ́ máa wọlé sí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ yàgò fún Yorùbá Nation. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká máa wá ọ̀tá mọ́ta, ọ̀rẹ́ ní ká máa wá mọ́ra. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń lo avenue pé Yorùbá Nation wà nílẹ̀, ẹ wá fi ń bá àwọn tí ẹ ti jọ ní jàjà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ kó mọ síbi tá a bá dé yìí, ẹ jẹ́ kó mọ síbi tí a bá dé yìí. Torí anybody tó bá rò pé bóyá òun lè máa fi bàbá wa ṣe Sunday Igboho fi lọ́tà, tàbí tó bá lè máa fi ra ẹ lọ́tà, tàbí tó bá lè máa fi movement wa fi lọ́tà, anybody tí wà tí ẹ bá jọ ní issue, máa bàjà lórúkọ ara ẹ, tàbí kó fi Yorùbá Nation lẹ́ẹ̀kí o tó lọ bàjà. Torí pé ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ló lọ lọ́tún, ló lọ lọ́sì. Tó bá máa sọ lọ sọ́bọ̀, wọ́n á ní ẹ pé Chief Sunday Igboho ló rán wọn. Tó bá máa sọ lọ sọ́bọ̀, wọ́n á ní kò ń ṣe pé ká má kọ̀wọ̀ sí fún bàbá wa, má bùyàn ló má bu àgbàlagbà nílẹ̀ Yorùbá. Gbogbo ara mà àwọn tó jágbàlagbà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká tẹ̀lé ọ̀rọ̀ tí bàbá wa yìí sọ, ká lè tètè débi tá à ń lọ. Gbogbo ẹ̀yin tẹ́tí wá rò pé bàbá wa ṣe Sunday Igboho ò ní dé, ń bo lẹ fẹ́ fojú sí báyìí? Ẹ̀yin tẹ bó nílé jẹ, tẹ bó nílé mu, tó wá díjọ́ challenge lásán lásán, tẹ fò síbi tí ẹ ti ń bọ̀. Mo sọ fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn, mo ní kó bàjẹ́ kó yà wọ́n lẹ́nu pé gbogbo àwọn tí wọ́n gbàbọ̀dì tí wọ́n lọ yẹn, wọn ò sí pẹ̀lú Ìgbòho tẹ́lẹ̀. Tabádẹ́wò tabáwò lọ ọ̀wò bọ̀ náà, gbogbo wọn kò sẹ́ni tó lè dájọ́ oúnjẹ àárọ̀ nìkan nu wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe olúwa mi ò kíníkan kíníkan yẹn, ara Ìgbòho ni wọ́n ti dèèyàn. Wọ́n wá dèèyàn tán, challenge díẹ̀ wá dé, challenge díẹ̀ wá dé. Instead of kí ẹ dúró tán pé sẹ́ẹ̀ láyé mo wà pẹ̀lú bàbá wa, but nítorí ìjẹkújẹ, nítorí nǹkan tẹ máa jẹ tó jẹ́ pé ẹ ò lè jẹ́ fún oṣù kan gan, ẹ fi bà nǹkan tẹ máa jẹ́ títí láéláé jẹ́. Lóòótọ́ àti lódodo, ọmọ Yorùbá ni yín, ṣùgbọ́n ṣe rò pé tẹ bá padà wá, ṣe rò pé bóyá a lè fọkàn tọ́ yín bá ti fọkàn tọ́ yín tẹ́lẹ̀ mọ́? Ṣe rò pé a lè gbà kẹ́ súnmọ́ wa bẹ́ẹ̀ ṣe súnmọ́ wa tẹ́lẹ̀ mọ́? Gbígbàbọ̀dì òun ló sọ àwọn bàbá ńlá bàbá wa débi tí a délé yìí. Àwa ìwọ̀n eléyìí, àwa wò pé kí a kọ àbọ̀dè gbígbà, ká ṣera wa lọ́kan, ká ṣe níbi wípé gbogbo àjọ máa wà in one accord. Ẹ̀yin kan, nítorí ìjẹkújẹ tí ẹ máa jẹ, ẹ wá ṣe kí ni? Ẹ dálẹ̀ ọmọ Yorùbá. Kò kí ń ṣe bàbá wa lẹ́dálẹ̀, ẹlẹ́dàá bàbá wa lẹ́dálẹ̀. Tá a dẹ̀ ní ẹlẹ́dàá bàbá wa, òun ni àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá. Ẹ gbọ́ mi yé? Torí a ti rọ́pọ̀lọpọ̀ yín tẹ́ ń send the message tí mò ń block yín. Ọwọ́ tiwa kọ́lẹ̀ tí máa tọrọ dáríjì, ẹlẹ́dàá yín lẹ máa lọ tọrọ dáríjì lọ́wọ́ ẹ̀. Wọn kì í ní kọ́mọdé má dẹ́tẹ̀ tó bá ti lè dánú gbógbé. Ẹ ti dẹ́tẹ̀ sí kẹwàá wẹ́ni tó máa kí ẹ̀ fún yín. Àwa tí a dúró tán, tí a fijọ́ kan fi yẹsẹ̀, ṣe ò pa gọ ni? Mo dẹ̀ máa ń sọ kọ̀ọ̀kan fáwọn èèyàn wa. Mo ní dábàárẹ̀ ni tó ń jìjàgbara, inú ẹ̀jẹ̀ ló wà. Kò ajìjàgbara tòótọ́, kò kì í ṣe kó pretend, kò dẹ̀ kì í ṣe pé bí wọ́n máa ń pèèyàn sínú agitation. Èèyàn máa ń join agitation voluntarily ni.
Irú àwọn kí irú èmi tèmi sọ̀rọ̀ yìí, mo ti ń jìjàǹgbara kí Yorùbá Nation tó dé. Gbogbo ẹnu ni mo fi sọ. Kẹ́ka dókè kéèkó lówó ọjà.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀nyá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́sí yàmọ́ ìgbẹ́dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́? Egbògi La Aula Bitter Tea ní kẹ́ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí, kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ẹ ti rí bẹ́ẹ̀, ẹ pé Láúlá Bitter. Now, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn, ẹ ti rò wípé bàbá yìí ò lè dé mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọ̀dàlẹ̀ burúkú yìí, ẹ ti tẹnubọlẹ̀ káàkiri, ẹ fìgbà kan parọ́ lọ. Ẹ olóyè ó ń gbowó lọ́wọ́ olóṣèlú, ó ń ṣe gbá, ó ń ṣàwo. Lórí wọ́n tẹ̀ ń pa mọ́ bàbá yìí nìyàwó jọ́ lọ́hùn ní pèsè lórí Yorùbá Nation yìí kọ́lọ́hún jẹ́ ìyàwó jọ́ lọ́hùn ní pè lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀gbọ́n wọn àfáà ó jọ́ lọ́hùn ní pè lórí ọ̀rọ̀ yìí. Ẹni tó ń bá wọn ṣiṣẹ́ tí wọ́n jọ jẹ́ wọléwọ̀lé, tí wọ́n jọ ń ṣe contract millions of money, kó jọ́ lọ́hùn ní pè, àtàwọn èèyàn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Òṣèlú wo nìyàn fẹ́ máa ṣe tẹ́ẹ̀mí ìyá èèyàn bọ́ sí tó dẹ̀jẹ̀ téèyàn nífẹ̀ẹ́ jù? Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ẹ wo àwọn ìpè kàǹbàkàǹbà tí bàbá yìí máa ń ṣe wípé táwọn bá bólóṣèlú ṣe anything, bó ti jẹ́ pàwà ní àwa tá a fẹ́ wọn dọ́kàndọ́kàn, a nígbàgbọ́ nínú wọn. Orí òtítọ́ tí bàbá yìí wà, òun ló ń kó wọn yọ. Nígbà tá a ti wá mọ gbogbo eléyìí, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ this time around, ẹ má yẹ ká wọ́tà fún wọn. Ọ̀rẹ́ ní kẹjẹ́ ká wá fún wọn. Ṣèlè púpọ̀ tí wọ́n sọ, wọ́n ní no going back. Wọ́n ní ká wo la ojú àwọn páìdé títẹ̀ ẹ̀kọ́ ṣoṣo táwọn ní nìyẹn. Níbo làwọn fẹ́ sá lọ? Káwọn ò níbì kankan táwọn lè sá lọ, káwọn òde ní ìlú kankan táwọn lè claim jùlẹ̀ Yorùbá lọ. Bẹ́ẹ̀ ni kí wọ́n wá tá àkọlà yìí nísìn ó ká ṣẹlẹ̀ pa ọmọ South Africa ni wá, ẹ máa sọ pé ọmọ Kòtónú ni wá, ẹ máa kẹ́ sọ pé ọmọ, ṣùgbọ́n ẹni tó kọlà ìlà original ọmọ Yorùbá. So ìyẹn túmọ̀ sí wípé no going back nìkan tí wọ́n ń sọ. Ẹ̀yin kẹ̀yin ẹ̀gbọ́n mi, kẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi tí ẹ ti lọ mú aṣọ Yorùbá Nation yín, tí ẹ ti lọ fi sísàlẹ̀ báàgì yín, ẹ lọ fọ̀ kẹ áǹgì, iṣẹ́ ti bẹ̀rẹ̀ báyìí. Ṣèbẹ́ gbọ́kọ̀ tí bàbá wa sọ, wọ́n ní no going back, wọ́n ní a ò ṣe ẹrú Fúlàní mọ́, a dẹ̀ ṣe mọ́ lọ́sọ yẹn. Gbogbo wa la mọ̀ pé bàbá yóò lè sọ̀rọ̀ kí wọ́n má ṣe bẹ́ẹ̀. Yes, ṣùgbọ́n wọn tó sọ, wọ́n ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sáwọn, wọ́n ló wà nínú àkọọ́lẹ̀ àwọn ni. Ibi tí mo dẹ̀ ti bẹ̀rù Ọlọ́run lára bàbá yìí, òun ni wípé nígbà tí ìyàwó ṣaláìsí, wọ́n ní pé ìyá àwọn ti pè àwọn pé ta ni kí lọ bẹ́ẹ̀ bá tó máa fi ẹ́lẹ̀. Ọ̀nà àwọn olùgbé àkóso ní tẹ̀lé lọ́bà mọ́mí. Wọ́n dẹ̀ sọ pé màá dẹ̀ lọ bọ́ lọ́hùn. Àwọn tí ẹ rò pé bóyá wọ́n fẹ́ lọ bá pásítọ̀ àbá àfà. Ìyá yẹn sọ lè ní pé kò sẹ́ni tí mo lè lọ bẹ́ẹ̀ bá, ta ni mo lè lọ bá náà àwọn ọ̀rẹ́ ẹ̀ kó bẹ́ẹ̀ bẹ̀bẹ̀. Wọ́n ní àkóso ẹni tẹ̀lé lọ bá. Wọ́n ní ó da tí bá lọ bọ́ lọ́hùn kọ́. Wọ́n dẹ̀ sọ pé tẹ́ bá lọ bọ́ lọ́hùn ń bọ́lọ̀ pé ẹjẹ́ lọ jókòó yín jẹ́ káwọn pásítọ̀ ìmátò máa fowó yín jẹun, kọ́ máa fowó yín ṣe kinní kan pọ́lọ́hun tó mú mi síbí nìkan náà lè tù mí sílẹ̀. Ìyá ẹ̀dẹ̀ ni máa wọ ni máa lọ bọ́ lọ́hùn. Ìyá náà máa lọ bọ́ lọ́hùn lénìí ní alẹ́ ìní. Wọ́n dẹ́ gbọ́ ròyìn láàárọ̀ ọjọ́ kejì pé ìyá ti dákẹ́.
Ìyá tí nǹkan kan ò ṣe, ìyá tó rí òfò, tí ìfun ò dùn, tí inú òró, tí kankan ò ṣe. Ọdẹ lè wẹ́ bí àwọn ṣe pé ah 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 ah, ìyá wọn sọ báyìí báyìí báyìí, ah, àṣìkò tí ìyá wọn sọ lélẹ́yìí, ah, ọ̀nà àwọn ọ̀rẹ́ nígbàgbọ́ pé bí ìyá wọn ṣe lọ ẹ̀pá àwọn máa rí ìtúsílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti lọ kí wọn lẹ́yìn ìgbà tí mọ́mí wọn kú yẹn, ẹ̀ mọ́kòtọ́ lọ́rọ̀ tí mò ń sọ yìí. Wọ́n ní ìyá àwọn ń kó lọ bá àwọn bá Ọlọ́run ni. Ṣé kò wá rí bẹ́ẹ̀? Ẹ̀yin bàbá mi, ṣé kò rí bẹ́ẹ̀? Ṣé rí àwa ọmọ Yorùbá, a kì í mọ nǹkan tí Ọlọ́run bá fún wa. Tí a bá ní kankan, tí nǹkan yẹn tí a bá yìí tí miss ẹ̀, a kì í mọ iye ẹ̀. Ẹ má jẹ́ kí ó jẹ́ pé gbogbo ìgbà la máa miss nǹkan kí a tó mọ iye ẹ̀. Ọdún àwa tí a mọ iyì bàbá wa, ká mọ iyì wọn o, ṣùgbọ́n báwo ni Yorùbá ṣe dá tó kó jẹ́ pé gbogbo ọmọ Yorùbá ló máa mọ? Ọdún 90% mọ iyì bàbá yìí, but 10% tó kù yẹn, kí ló dé táwọn náà lè mọ iyì bàbá yìí fọ̀ wọ́n pé kọ́ mọ iyì ẹ̀? Ibi tí mo ti bẹ̀rù bàbá yìí, tí bàbá yìí bá sọ pé a kò tó bá lọ bá wọn 50 years coming, a yẹn ló máa bá bẹ̀. He doesn't lie. On he will never, because of anything, call white black. Come rain, come sun, A will be A. That's Chief Sunday Igboho for you. Mò ń padà bọ̀ ní ọ̀sán, mò ń padà bọ̀ láìpẹ́ yìí. Màá wá fún yín láwọn story kan nípa Chief Sunday Igboho. Màá wá fún yín láwọn story kan tó jẹ́ wípé tẹ́ bá gbọ́, ẹ máa mọ̀ wípé ọmọ Adéyẹmọ hero ni, God sent ni, Ọlọ́run dìdì fi ta àwa Yorùbá lọ́rẹ ni. Mo máa ń sọ fún àwọn ọmọ wọn tí àjọ máa ń jókòó sọ̀rọ̀, mo máa ní ẹ wá o, Ìgbòho kì í ṣe property yín o. Ẹ tí ìgbà mi wà táwọn ọmọ wọn bá ń bá wọn ṣeré, máa ní ẹ wá, ẹ tí ń da bàbá wa láàmú jù o. Wọn ń ṣe bàbá yín nìkan o, bàbá gbogbo Yorùbá ni o. Ẹ dẹ̀ má gbàgbé burial tá fẹ́ ṣe, torí pé ẹ̀bẹ̀ ti pọ̀. Bàbá fẹ́ ṣe ní next month tẹ́lẹ̀, but àwọn ọmọ Yorùbá dìde lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n, wọ́n ní kó jọ pàtí bọ́ sásìkò ọdún, pé táwọn bá ní àwọn pé tó bá ní kó ṣe nísìnyí, ẹsẹ̀ everybody ò ní pé síbẹ̀, pé kó jọ kó bá àwọn sùn sí February so that everybody àti ṣọdún tán, á wá jẹ́ wípé party la fẹ́ face now. Party yìí máa ṣẹlẹ̀ ní February. February la máa lọ, February la máa lọ sin ìyá wa, ìyá gbogbo Yorùbá, ìyá Májàsọ́lá, ìyá ọmọ tó jọmọ lọ, ìyá general actor gbogbo ilẹ̀ Yorùbá káàpàtà, ìyá lálùbáríkà, ìyá tó fi ń tọrọ ìyá. Ah, ìyá ni ìyá Májàsọ́lá. Tí gbogbo àwọn ọmọ Yorùbá tá bá nírú ìyá Májàsọ́lá yẹn, kódà tó bá jẹ́ ìyá Májàsọ́lá yẹn ló bí gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ gbà gbogbo ṣe ṣẹlẹ̀, àríyàfẹ̀yìntì. Ìyá mélòó ló lè ṣe gbogbo bí bàbá yìí ṣe ń ṣe Yorùbá Nation? Ìyá yìí ò fìjọ́ kan sọ wípé nǹkan tó ṣe tó rí, àdúrà ló ṣàfihàn wọn lọ́wọ́. Má jà, wàá ṣàṣeyọrí. Má jà, ojú òní tiẹ̀, ọmọ mi. A gbọ́dọ̀ máa fi ogbẹ́nu sọ̀rọ̀. February, òun ni a fi burial yẹn sí. Gbogbo ọmọ Yorùbá, a gbọ́dọ̀ rọ̀gbà yí bàbá wa ká. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ṣe kankan fún bàbá, ẹ confirm, kó má tún jẹ́ pé àwọn alágbèédá lóríṣiríṣi ilẹ̀ tí wọ́n lọ bọ́ sí, torí àwọn alágbèédá pọ̀ ta gan. Tó bá fún yín ní any account tó bá fi support bàbá wa, ẹ pè mí kí n wà kí n wò. Tó bá jẹ́ legit ni màá sọ fún yín, tí ó bá ṣe legit, màá sọ fún yín lẹ́sẹ̀kẹsẹ̀. Torí àsìkò tá a wà yìí, àsìkò tí a gbọ́dọ̀ dúró ti bàbá yìí ni. A ò gbọ́dọ̀ jẹ́ kí ìmọ̀tara ẹni nìkan kó mọ mú lọ́kàn wa. Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ jẹ́ kí bàbá yìí mọ̀ pé yes, gbogbo àwọn ọmọ Yorùbá a wà pẹ̀lú wọn o. A gbọ́dọ̀ rọ̀gbà yí wọn ká o. Ojú ò lè tì wọ́n o, ṣùgbọ́n a tún gbọ́dọ̀ jẹ́ kí A tún gbọ́dọ̀ ṣe dáadáa fún ẹ̀ka dẹ́ka polówó ọjà kí tó wá bọ́ sí next talk.
Ìrédé ìrédé fún gbogbo ènìyàn tó ń gbé nílùú Amẹ́ríkà. Bóyá nílùú Texas, Chicago, Maryland, gbogbo àgbègbè tó yí Amẹ́ríkà pátápátá. Ire wọlé dé bàgẹ́. Àgbo ìbílẹ̀ tó yanrantí. African Remedy Art. Ti kóre wọ̀lú Amẹ́ríkà. Ọkùnrin tí ìdákọ́lẹ̀ ń yọ lẹ́nu. Àfàtọ̀. Ọkùnrin tí kọmọkùnrin ẹ̀ kéré jọjọ́ orí ẹ̀ lọ. Ọkùnrin tí kọmọkùnrin ẹ̀ ti súnkì. Ọkùnrin tí kò lè ṣe rárá. Àgbo ti wọlé tọ̀ yín wá. Àgbo tó dúró gidi. Ó ti wà nílùú Texas fún ọmọkùnrin tó dábí pé tó bá báyàwó ẹ̀ ṣe lẹ́ẹ̀kan, wàá da tọwọ́ rẹ lẹ̀. Èyí ni àwọn nǹkan táwọn obìnrin ò fẹ́. Ìṣẹ́jú kòkó da tọwọ́ rẹ lẹ̀. Ṣé ẹ̀kọ́ kó o sùn lọ? Lórí ẹ̀ ti wà. Ó nílò láti kan ọmọbìnrin gbọ̀ngbọ̀ngbọ̀n. Fún ìwọ ọmọkùnrin tó kì í gbádùn ìyàwó rẹ. Àti ìwọ obìnrin tó ò máa dùn ẹ̀ tó bá súnmọ́ ẹ̀. Àdódùn gidi ti wà. Ní sóríṣiríṣi bí o bá ṣe fẹ́ sí ni kí o ṣe béèrè. Àdódùn ọlọ́ṣẹ wà. Àdódùn onípáúdà. Àdódùn oníkóró. Pẹ̀lú àdódùn tí a fi àgbo ìbílẹ̀ tiwantiwa pèlò. Ní kíákíá, ẹ kàn sí iléeṣẹ́ African Remedy Art. Gbogbo ohun tí o pè ní òkè ìṣòro kó di pẹ̀tẹ́lẹ̀. Ní bákan náà, wọ́n ní oògùn blood pressure àti diabetes. Oògùn jẹ̀dí tó dájú sí ń bẹ lọ́dọ̀ wọn. Tó gbóná gidi. Ẹ kàn sí iléeṣẹ́ wọn lórí email africanremedy@gmail.com àbí kí ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +1 346 219 4730. Lẹ́ẹ̀kan sí, +1 346 219 4730. Gbogbo ìlú Amẹ́ríkà pátá ni wọ́n ń supply ní owó tí ò gara rárá. Tí rárá tẹ́lẹ̀ òdodo dé African Remedy Art. Àwọn làgbà níbi ká ta àgbo ìbílẹ̀ tó yọrantí.
Òun ni a ti gbọ́ yẹn. Kò síbi tí wọ́n kì í deliver sí worldwide, kò síbi náà. So now let us appreciate this man, torí pé báyìí kí n parọ́ fún yín, ọ̀gá ni bàbá wa. Fún ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní any information tàbí tẹ́ ní advert tàbí tí ẹ ní bóyá ní information ní o, ìpolówó ọjà ní o, tẹ́ fẹ́ kàn sí mi, WhatsApp number tí mò ń lò tẹ́lẹ̀ yẹn, wọ́n ti block ẹ̀ for now. Nọ́mbà tẹ́ lè reach mi sí is +229 57747973, +229 57747973. Lẹ́ẹ̀kan sí, +229 575, sorry, +229 57747973. Lẹ́ẹ̀kan sí, +229 57747973. Torí nọ́mbà yìí tí mọ̀ mí láàpín yẹn ṣe gẹ́ẹ̀tì ẹ̀ ni. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dúró tán. Àsìkò táwa kò kí ń ṣe àsìkò ẹjọ́ wẹ́wẹ́, kò ń ṣàsìkò tí ẹnìkan máa rojọ́ ta máa fún l'attention. Ṣe rọ́mọbìnrin 2x2 tó tí gbogbo wa mọ̀ pé àlè Abíọ́lá ni, tó ń pe àìníyàwó Abíọ́lá yẹn, irọ́ ló ń pa o. Ẹ rí i pé gbogbo àwọn tí wọ́n súnmọ́ wọ́n ti ń confirm pé irọ́ ló ń pa. Kí láwa táwa súnmọ́ wá ń dara wa láàmú fún? Odò àdúrà kò ní gbé ọ̀dàlẹ̀. I love you all, my mothers and my father. God bless you all.